Aláròye máa wí o.
Àwọn òṣìṣẹ́ ilé-ìgbìmọ̀ asòfin méjì dèrò kóòtù, aráàlú ni wọ́n lù ní jìbìtì. Àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá àtàwọn ìwà àjẹbánu mí-ín lórílẹ̀‐èdè yìí, Independent Corrupt Practices and Other Offences Commission (ICPC), ti ṣètò báwọn òṣìṣẹ́ ilé-ìgbìmọ̀ asòfin ilé wa méjì kan, Mustapha Muhammed àti Tijani Adam Goni, ṣe lọ́ọ́ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Ẹ̀sùn tó sọ wọ́n dèrò kóòtù ní jìbìtì mílíọ̀nù 5 dín díẹ̀ tí wọ́n lu èèyàn méjì kan tí wọ́n ń wá iṣẹ́ pẹ̀lú ẹ̀tàn wípé àwọn máa bá wọn wá iṣẹ́ sí báǹkì àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria, àti iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ́rọ̀ owó-orí, Federal Inland Revenue Service. Àwọn ọkùnrin méjèèjì tí wọ́n ṣe gbájú-ẹ̀ fún náà ní Safiudeen Yakub àti Aminu Abubakar ni wọ́n ní wọ́n kọ̀wé ẹ̀sùn ta ko àwọn afurasí méjèèjì pé wọ́n ń fi ọ̀rọ̀ ahọ́n báni wáṣẹ́ lu àwọn èèyàn ní jìbìtì. Gẹ́gẹ́ bí Dèmọ́lá Bákàrè tí í ṣe agbẹnusọ àjọ ICPC ṣe sọ, ó ní láti ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2021 ní ẹjọ́ náà ti bẹ̀rẹ̀, nígbà tí ọkùnrin kan tó ń jẹ́ Mustapha Muhammed tó ti ná pápá bora báyìí ṣàfihàn ara rẹ̀ bíi ọ̀rẹ́ olùjẹ́jọ́ kìn-ín-ní, àti pé nínú ilé-ìgbìmọ̀ asòfin orílẹ̀‐èdè yìí làwọn ti ń ṣiṣẹ́, àwọn sì lè bá wọn wáṣẹ́ sí CBN tí ẹnì kọ̀ọ̀kan wọn bá ti lè san mílíọ̀nù mẹ́rin mẹ́rin náírà. Wọ́n ní nígbà tó bá fi máa di ọjọ́ 27 oṣù kẹrin nínú ọdún 2021 ọ̀hún, lẹ́tà ìgbanisíṣẹ́ wọn yóò ti wà nílẹ̀. Àwọn afurasí gba mílíọ̀nù 3 náírà lọ́wọ́ àwọn olùpẹ̀jọ́. Inú àsùnwọ̀n ilé-ìfowópamọ́ Zenith Bank tó jẹ́ ti olùjẹ́jọ́ àkọ́kọ́ náà ni wọ́n san owó sí. Lẹ́yìn èyí ni wọ́n tún ní kí ẹnìkọ̀ọ̀kan àwọn méjèèjì yìí san ẹgbẹ̀rún lọ́nà 300 náírà fún àyẹ̀wò ìlera wọn nínú àkáǹtì míì tó jẹ́ ti ilé-ìfowópamọ́ Access Bank tí orúkọ ẹni tó ní í jẹ́ Badrudeen Mohammed ni àwọn èèyàn yẹn san án sí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tó jinlẹ̀ dáadáa, àjọ ICPC kó àwọn afurasí lọ síwájú onídàájọ́ BM Bassey ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà lágbègbè Asokoro nílùú Àbújá. Agbẹjọ́rò ìjọba Fatima Abdullahi Barde ṣàlàyé fún ilé-ẹjọ́ pé ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí jìbìtì lúlù, pípawọ́pọ̀ hùwà ọ̀daràn, fífi ara ẹni hàn lórí ohun tí a kò jẹ́, èyí tó ta ko òfin gbájú-ẹ̀ ṣíṣe àtàwọn ìwà jìbìtì mí-ín nínú ìwé òfin ìwà ọ̀daràn jìbìtì ọdún 2006 ni wọ́n ṣe lòdì sí. Bákan náà nílé-ẹjọ́ fẹ̀sùn ìwé yíyí kàn wọ́n nítorí bí wọ́n ṣe fọgbọ́n jìbìtì kọ lẹ́tà ìgbanisíṣẹ́ tó lórúkọ CBN lára, tí wọ́n sì kọ déètì ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2021 sí i lára. Bákan náà ní ẹ̀sùn ìkarùn-ún àti ìkẹfà dá wọn lẹ́bi pé wọ́n fọgbọ́n jìbìtì yí ìwé iléeṣẹ́ FIRS náà lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún 2021 fún Mustapha Muhammed. Àjọ ICPC ní àwọn ọkùnrin yìí padà wàá sọ ọ́ di ọ̀rọ̀ ẹ̀bẹ̀ nígbà tí wọ́n ní àwọn ti ṣetán láti dá mílíọ̀nù 5 dín díẹ̀ náà padà sínú àsùnwọ̀n ICPC. Nígbà tó máa di ọjọ́ 29 oṣù kẹwàá ọdún yìí, àwọn olùjẹ́jọ́ méjèèjì bẹ̀bẹ̀ níwájú ilé-ẹjọ́ pé àwọn jẹ̀bi fún báwọn ṣe yí ìwé tí àwọn sì kọ ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ nínú ìwé táwọn ṣe àkọsílẹ̀ sí, èyí tó lòdì sí abala 25 ìwé òfin àjọ ICPC ti ọdún 2000. Lẹ́yìn èyí ni adájọ́ Bassey pàṣẹ pé kí ẹnì kọ̀ọ̀kan wọn san ẹgbẹ̀rún lọ́nà 100 náírà lẹ́yìn tó rí i dájú wípé wọ́n ti dá owó tí wọ́n fi jìbìtì já gbà padà. Bákàrè ní gbogbo ọ̀nà láti rí i pé gbogbo àwọn òṣìṣẹ́ ọba tí wọ́n hùwà ìbàjẹ́ tàbí tí wọ́n ń fi ọ̀rọ̀ ahọ́n báni wáṣẹ́ lu ènìyàn ní jìbìtì fimú kàtà òfin ló jẹ́ àjọ ICPC lógún. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.